Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nǹkan tí mo fẹ́ sọ díẹ̀ nínú nǹkan tí mo fẹ́ sọ, ó dá lé lórí, mo fẹ́ káwọn oníṣẹ̀ṣe kí wọ́n súnmọ́ wa. Bẹ́ẹ̀ ni, àwọn oníṣẹ̀ṣe, mo fẹ́ kí wọ́n súnmọ́ wa. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nínú nǹkan tí àwọn èèyàn wa ń ṣe lórí TikTok, èmi ò mọ̀ TikTok yẹn, èmi ò mọ̀ ní tó jẹ́ wípé tẹ bá rí àwọn pastors míì gan lórí TikTok, àwọn tọ́lọ́hun ò pè tán pera wọn, wọ́n á dẹ̀ bọ́ sí orí TikTok. Tẹ́nìkan bá pè wọlé, wọ́n láwọn rí vision sí. Bí tọ̀hún bá pè wọlé, wọ́n láwọn rí vision sí. Ìgbà tó yá làwọn oní vision ó máa bá já wọn pé pásítọ̀ lòun, gbogbo nǹkan tó sọ nípa tó sọ yẹn kò rí bẹ́ẹ̀. Mo rí arábìnrin kan, bóyá ká pè wọ́n ní màmá. Àwọn nǹkan tí wọ́n ṣe lórí TikTok kò dáa. Ìgbà tí mo dórí TikTok page wọn, mo rí wípé oníṣẹ̀ṣe ni ìyá yìí. Kéèyàn máa gbé àfọ̀ṣẹ dání kó máa fi ṣépè fún ọmọ ọlọ́mọ, tí ìyá náà sì bí tiẹ̀ lórí pé à ń ṣe justice for Mohbad. Àfọ̀ṣẹ. Màmá, nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tí ẹlẹ́ ń ṣe, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ Adó nìyá yẹn wà, Adó Èkìtì, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni màmá ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí, tó ṣe jẹ́ wípé wọ́n là á sílẹ̀ pé kẹ́ ẹ ṣe, tó jẹ́ pé kọ̀ǹfàmù ni màmá yìí, tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ fẹ́ tẹ̀lé òfin àti ìlànà ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣe. Àwọn ìwà tí ìyá yìí wò dá, ó gbẹnu tán. Èmi á fẹ́ káwọn. They should call the mama to order. Mufti Manchester, abẹ́ ẹ̀gbọ́ Ìfáfúnláyọ̀.
Èmi ìyálòde ẹgbẹ́ àwọn àjẹ́.
Heo!
Ìwọ wá ń bú mi, òun ṣẹnu ṣàpàràkà sọ̀rọ̀ sí mi.
Ìyálòde ẹgbẹ́ àwọn àjẹ́.
Ah, ó ti ṣòfò. Ó ti ṣòfò, ó ti waste. Ó ti waste life ara ẹ. Ó ti waste life ara ẹ. Tẹ́mi, ó wá síta kó bú mi rí. Mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ kékeré fún ẹ.
Ní sùúrù. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lórí ètò yìí lónìí, mo kí yín pé ẹ kú kalẹ̀. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ìyá yìí lórí social media. Akin Ọmọkẹ́mi, wọ́n ní àyàmú oníṣẹ̀ṣe. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ẹ̀yin tí ẹ bá jó oníṣẹ̀ṣe, ẹ̀yin tí àwọn oníṣẹ̀ṣe tí wọn ò dẹ̀ sí lórí ìkànnì, máa fẹ́ kẹ́ ẹ padà bá wa jíṣẹ́ fún wọn. Nínú àwọn irú àwọn ọ̀rọ̀ yìí, ó kù díẹ̀ káàtó kéèyàn máa sọ lórí social media.
Èmi gbàládùra pé gbogbo ohun tí ìyá yìí sọ, Ọlọ́run bá wa yí padà, yóò sọ di àdúrà fún ẹni tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ burúkú yẹn lé lórí. Bẹ́ẹ̀ sì ni gbogbo àṣẹ àfọ̀ṣẹ nǹkan kan, èpè tó ń ṣẹ́ fún ẹni tó ló ń jẹ́ ọ̀túnba tó ń dárúkọ ẹ̀ yẹn, àgbàládùra pé kọ́lọ́run náà kó bá wa dá gbogbo èpè yẹn, kó yí padà sí àdúrà fún ẹni tó ń jẹ́ ọ̀túnba yẹn. But no matter what, èmi kàn fẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé a lot of people ló máa ń wá sórí social media tó jẹ́ wípé wọ́n máa ń take nǹkan personal. Anybody tó bá ti ń wá sórí social media, tó bá ti ń lo àfọ̀ṣẹ fọmọ lọ́mọ, tó bá ti ń mú orúkọ ọmọ làkejì ẹ, tó bá ti ń mú yalé, tó mú yalé olóògùn káàkiri, tó mú lọlé babaláwo, ilé aláàfáà, ilé àwọn wòlíì ìkà, ilé àwọn aláàfáà ìkà, àtàlà àwọn babaláwo ìkà, ọ̀rọ̀ ẹni náà dàbí ẹni tí ó ń dẹ òkété ni, tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń dẹ òkété. Ẹ bá wa sọ fún onítọ̀hún bọ́ba lókè, òun náà ló ń dẹ òfùrọ̀ di tiẹ̀ náà, nítorí pé béèyàn bá nà ká kan sọ́mọlàkejì ẹ̀ láburú tàbí ní dáadáa, mẹ́sàn-án yòókù ọ̀dọ̀ ẹ̀ ló wà, ó wá kù lórí tí ìwọ fẹ́ nà án sí. Tó bá yẹ pé ní dáadáa ló nà án sí, ó ti mọ̀ wípé ìwọ ní mẹ́sàn-án dáadáa. Tó bá jẹ́ pé ẹ̀ka kan tó nítọ̀hún náà tó nà án láburú sọ́mọlàkejì ẹ̀, ó ti mọ̀ pé òun ti kábúrú mẹ́sàn-án, ó kó sínú ara rẹ̀, ó ti kó lọ bàdélé rẹ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ ìyá ẹ̀. Tó wáyé pé lóòótọ́ ìyá Ifáfúnláyọ̀ yìí bá jẹ́ ara yín tó jẹ́ oníṣẹ̀ṣe lóòótọ́ lóòótọ́, Adó nìyá yìí wà, ìyá ìpò ń wà. Ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn oníṣẹ̀ṣe tó máa wá sórí social media tí wọ́n sọ pé àwọn lè pààyàn kílẹ̀ ò tó mọ́. Màmá ó tó pera rẹ̀ ní ìyá onífá, ifá ṣé ifá kọ́ yín bẹ́ẹ̀? Ṣé bí Ọ̀rúnmìlà ṣé wọ́n ṣe fi lé yín lọ́wọ́ nìyẹn pé kẹ́ máa ṣe? Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ìyá yìí kó jẹ́ onífá gidi, onífá tòótọ́, wọ́n lọ ọ̀run ló mẹ́ni tí ó là. Màmá, kí ló dé tí ẹ ṣe ń wúrú ìwà tẹ́ wù yìí? Because èmi mọ̀ wípé lórí ìkànnì a ti rí àwọn tá a tí wọ́n ti jáde síta gẹ́gẹ́ bí tá a ti mọ̀ pé oníṣẹ̀ṣe ni wọ́n, tí wọn ò worú ìwà tí wọ́n ń wù yìí, irú ìwà tí ìyá ìwù tí wọn ò wù. Tẹ́ ẹ bá dórí TikTok page, oríṣiríṣi nǹkan, ọ̀rọ̀ burúkú lẹ́rìí tó ń jáde lẹ́nu ìyá yìí. Ǹjẹ́ abí ọmọ kan lè gbé tiẹ̀ pa? Ó bímọ tiẹ̀ ṣára bí ọmọ kan lè bímọ tiẹ̀ kó gbọ́mọ tiẹ̀ pamọ́, kó wá máa ṣépè fọmọ ọlọ́mọ, kéèyàn ó jáde lórí ètò kó mọ sọ pé ẹ̀yin ìyálóde àjẹ́lò. Ẹ dákun, ṣé àwọn onífá náà, ṣáwọn náà tí wọ́n ń wà nú ẹgbẹ́? Ẹ má bínú o, mo fẹ́ béèrè ní o, bọ̀dá Akin, tẹ́ ẹ sọ pé oníṣẹ̀ṣe lẹ́yìn náà, ìyá yẹn sọ pé òun ìyálóde àwọn àjẹ́. Ẹ sọ fún wa, ṣé àwọn onífá náà, onífá la mọ̀ wọ́n sí, ṣáwọn náà ló tún lọ píopío ní tó tún fi èpo ẹ̀pà tó ń lọ sí London àti Amẹ́ríkà ni? Tó bá jẹ́ pé arábìnrin yìí wípé ó kàn ń lo orúkọ yẹn láti túyàn jẹ lórí afẹ́fẹ́, èmi ò bá rò ẹ̀yin oníṣẹ̀ṣe kẹ́ ẹ gbégbèsè, torí ẹ ní láti fọ ara yín mọ́. Ṣé irú ìwò tá a fẹ́ padà sí rèé pé padà sídìí ìṣẹ̀ṣe, ká padà sọ́dọ̀ baba ńlá baba wa o, àwọn nǹkan tá nǹkan àbáláyé, ṣé táwa náà bá ti sọ pé wọ́n ní too much of Nollywood dey worry ya, ó fẹ́ jọ bẹ́ẹ̀. Ṣé n tá a fẹ́ padà sí rèé, káwá máa fò lóòru, ká máa pọmọ ọlọ́mọ jẹ, ọlọ́mọ mọ̀ jẹ́ apáàyàn jẹ, ìyálẹ́jẹ̀ ẹ̀dùn ọlọ́run ìyá ẹ dákun bó ẹ ti mú rí lórí ìkànnì ẹ̀ẹ́dẹ̀ ìmọ̀ pé ta gbangba lẹ́wà báwọn ọ̀rọ̀ kan wà téyàn ò kì í sọ lẹ́nu màmá. No matter what, gbogbo à ń jà fún justice nǹkan kan, à ń jà sí Mohbad, kí ló dé tẹ́ fi máa mú ẹrù tiyín tẹ́ máa gbé kalẹ̀ tẹ́ wàá jẹ ẹrù tọ̀dọ̀ tiyín ẹ gbé kalẹ̀, ẹ wàá mú ẹrù ẹlẹ́rù ẹrù lórí ẹ mọ̀ rù kiri? Kí ló dé? Kí ló fa problem yẹn? Báwo lèèyàn ṣe máa bímọ títí ẹ̀ tó mọ bọmọ lọ́mọ láyé jẹ́? Báwo lèèyàn ṣe máa ní Ẹ̀gbọ́n tiẹ̀ nínú ilé tí wàá ló fẹ́ ba ẹ̀gbọ́n ẹnìkan láyé jẹ́, àbí olábùrò tiẹ̀ nínú ilé wàá lábùrò ẹnìkan ló fẹ́ bà láyé jẹ́ ń ta. Òṣùwọ̀n tó bá ti fún wọn bá fúláàgì mi nà ó dùn dandan kan fi wọ́n fún ẹ. Ẹ dákun, ẹ bá wa pe àkíyèsí àwọn oníṣẹ̀ṣe yìí, kẹ́yìn náà pe àkíyèsí ara yín. Ẹni tí ò bá yọ ìpín lójú ọmọ ẹlòmíì, ẹ kọ́ sọ fún pé kó o tó yọ ìpín kúrò ní ojú ọmọ ẹlòmíì, kọ́kọ́ yọ ìpín tó ń bẹ lójú ara tiẹ̀ náà. Torí Yorùbá tó pòwe kan pẹ́ni tó bá máa dáṣọ fún ni wọ́n ní tọrùn ẹ̀ là á kọ́kọ́ wò. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ní àtẹ̀lé yín, á wo ọrùn yín wò. Á wo ntẹ́yìn gan wọ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ̀ṣe, mo rọ̀ yín ni, mo bẹ̀ yín nítorí tọlọ́run. Ẹ bá wa fọ àárín yín mọ́. Ní ìsìn báyìí, béèyàn bá rẹ́nikẹ́ni tó lọ sọ́dọ̀ ìyá yẹn ń sìn, wàhálà yóò gbàjẹ́ ńbẹ̀, kò lè escape ẹ̀. Bọ́kùnrin bá lọbẹ̀ yóò gbósó, bómi bá lọbẹ̀ yóò gbàjẹ́. Ìyẹn ti di dandan, torí ẹ tó jẹ́ ìyálóde wọ́n sọ àmọ́ pèrò sọ́kọ̀. Lórí social media látijọ́ táláyé ti dáyé láti máa ń rí pẹ́lòmíì wọ́n máa wá sórí comment section, wọ́n á sà ẹ́. Ẹlòmíì wá sórí comment section, wọ́n á bú ẹ. Ẹlòmíì wá sórí comment section, á fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Kò tí ìwà tó pa wá nítorí ẹ̀ gbàṣẹ jáde, kò tí ì tó pé wá torí ẹ̀ sọ pé ẹnìkan láì ṣe pọ́lọ́hun, ẹnìkan kò ní í dìgbà báyìí. Ẹ̀rẹ́ àkùn sójú òwá tẹni tó pani tí ò lè jí ni ni. Ẹ dákun, ẹ bá mi bẹ̀ ìyá Ifáfúnláyọ̀ yìí, màmá, ẹ mọ̀ jèbùrẹ́ tẹ́ bá ti wá sórí ètò. Ẹ mọ̀ jèbùrẹ́, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ níta gbangba. Inú lè bí èèyàn gẹ́gẹ́ bí àgbàlagbà, bínú bá bí yín màmá, ẹ tẹ̀ mọ́ra. Bẹ́ẹ̀ tí wọ́n ní agbára tó yìí, tẹ́ ń fò tó yìí, ẹ dákun màmá, bẹ́ẹ̀ bá lè wà ní èkó ẹ̀pà kẹ́ mọ́ fò lọ London, kí lè kẹ́ lẹ́ mọ́ fò lọ sí Amẹ́ríkà, kí la wá ń dara wa láàmú sí ló látọjọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad? Kí màmá kí lè tẹ̀ fi tún gbé kẹ́ni tó pa Mohbad ó mọ̀ ọkà fúnra rẹ̀. Ó yẹ kẹ́ ẹ ti wá ran kẹ́ ẹ pé èèyàn ló pa, kẹ́ ẹ ti rọ omi kún ẹni yẹn níkùn náà kó ti máa kà bòròbòrò. Ẹ sì wà lórí pé ń wá justice. Tó yẹ kẹ́ ẹ máa wá justice ọdún kan, ó ti lé lọ́dún kan báyìí, wọ́n sì wá justice. Tírú yín sì wà ń bẹ̀ tẹ́ ẹ jẹ́ ìyálòde gbogbo àwọn tí ń fò lókè. Kí lẹ wá ti fagbára yín ṣe? Irú agbára tẹ́ ẹ ní màmá, iṣẹ́ fi fúnra rọ́gbára tẹ́ fi wá tó fi jẹ́ kẹ́ pẹ́ kó sínú èpo ẹ̀pà lẹ́ ń gbé travel. Kí lè tí agbára yóò fún yín ní visa màmá, káyìn náà mọ lọ kẹ́ mọ bọ̀, káyìn náà ti ẹ̀gún bàálù kẹ́ kúrò nínú èpo ẹ̀pà. Torí èpo ẹ̀pà yẹn wà láì kò lè tó yín, kò lè tó yín jẹ, kò lè tó yín ṣayé. Àìmọye bẹ́ẹ̀ bá dórí rẹ́ẹ̀sì, èyàn mọ̀ lè kónú odò kó mọ̀ jábọ́ pì kó kún mọ̀ gbé lọ. Ó bẹ́ tàkẹ́ mọ́ lo bàálù o. Torí bàbá gúnyán nínú odó, bàbá sebẹ̀ nínú èpo ẹ̀pà, wọ́n lẹ́ni máa yó máa yọ, ẹni tí ò ní yóò ní yó. Màmá, ẹ mọ̀ lọ jábọ́ o pẹ̀lú èpo ẹ̀pà yẹn, ẹ mọ̀ lọ jábọ́ o. Irú agbára yẹn, ẹgbẹ́ dẹ́mbàsì, ẹgbà US visa, ẹgbà UK visa, ẹgbà ti Canada, ẹgbà ti Germany, ẹgbà ti tàló. Kẹmọ́ travel, èwo lè po ẹ̀pà mọ̀mọ́? Ṣé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ní ọmọ obìnrin tó bá lóun fẹ́ mọ́kọ wálé, bá àna yín, báwọn àna yín bá gbọ́ gbogbo tẹ́ ẹ̀ sọ, ẹ dákun, kílẹ̀ rò bí wọ́n ó sọ nípa ìgbéyàwó tọmọ yín bá fẹ́ ṣe? Àbáwọn tó súnmọ́ yín tó bá ní àdójú kankan tí wọ́n ń bẹ Ọlọ́run lé lórí, tẹ́ni yẹn sì ń súnmọ́ yín, àwọn tó bá gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, kílẹ̀ rò bí wọ́n máa sọ nípa àwọn tó ń súnmọ́ yín pé ah, ó rí bí ọlọ ó dìde ọba tó gbọ́n káyè rẹ̀ ó tó nítumọ̀. Ìyá Ifáfúnláyọ̀, agbọmọlà ló yẹ kẹ́ ẹ jẹ́. Ìyá Ifáfúnláyọ̀, arẹmọlẹ́kún ló yẹ kẹ́ ẹ jẹ́.
Ìyá Ifáfúnláyọ̀, yèyé tí ń gbọmọ rẹ̀ nínú ìgbà àpọ́njú ló yẹ kẹ́ ẹ jẹ́. Ah, friendship mi Olúbíyì Fátìrẹ̀gùn Akíntọ̀mídé, you are welcome. Thanks for joining me on this show. Ìyá Fáfúnláyọ̀, ó yẹ káwọn èèyàn sọ wípé ìyá Abíwẹ́rẹ́ rèé, orúkọ búlẹ̀ fúnra yín, àwọn orúkọ tó dáa tó dáa wà bíi yèyé agbọmọlà, yèyé Abíwẹ́rẹ́, yèyé atúlùṣe, yèyé mọ́jọ́ bàjẹ́, yèyé apanilẹ́rìn. Kò yẹ kí wọ́n mọ̀ pè yín lápanilẹ́kúnjayé màmá, torí orúkọ tẹ́ ń sọra yín fúnra yín lẹ̀ ń sọra yín ló kọ yìí. Nítorí kíni? Ṣé torí káwọn èèyàn lè ra gift fún yín ni, àbí torí káwọn èèyàn lè sọ pé màmá yìí, màmá yìí ní vibes, àbí kí ló máa kí lè máa ń pe tán ṣe lórí TikTok yẹn? Ẹ má gbàgbé màmá pé kò sí agbára kankan nílé ayé yìí tó borí agbára Ọlọ́run. Màmá, ẹ lọ ní àyípadà ọkàn, nítorí gbogbo agbára pátápátá pátápátá ní ọ̀run àti ayé yìí, ọwọ́ Ọlọ́run Elédùmarè ló wà. Ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba tó ti wà káyé tó wà, ọba lánàá, ọba lónìí, ọba tí ó wà lónìí, tí ó tún wà lọ́la, tí ó máa jọba lọ nígbà tí kò bá tó ṣe ohun tó ń jẹ́ ayé mọ́. Yàgbó yájú ọkùnrin ogun, ọba mi tó bá pa ta ló lè jí? Ọba mi tó bá lòun dénú ayé ẹ̀dá, ta ló lè stop ẹ̀? Ọba mi tí ń jẹ́ ògbéni níjà kẹ́rù ó bo níjà, ọkùnrin ogun, alágbára, olùgbani, agbanilà, gbanigbani, kábíyèsí Ọlọ́run àpèjúbà. Kò sí agbára tó ju agbára Ọlọ́run Elédùmarè lọ màmá. Ọba tí gbogbo ayé ń wárìrì fún, ọba tó jẹ́ pé lọ́jọ́ kẹyìn òun náà nìkan tí ò sí ní ju òun nìkan lọ tí gbogbo ayé lọ rè jíyìn fún. Kábíyèsí, òun náà sì ní ọba kan ṣoṣo tó ní agbára lórí oṣó, ó ní agbára lórí àjẹ́, ó ní agbára lórí emèrè, ó ní agbára lórí ẹlẹ́bọ lóògùn, ó ní agbára lórí pásítọ̀, ó ní agbára lórí ìmáàmù. Ọlọ́run ọba mi ní agbára lórí gbogbo oníṣẹ̀ṣe ayé àti lọ́run ní pátápátá. Ó ní agbára lọ́wọ́ alààyè, ó ní agbára lórí òkú. Ọba tó gbé ikú mi ní ìṣẹ́gun, ọba tí kì í kú, tí kì í tí tí kì í dìbàjẹ́, kábíyèsí rẹ ọba mi tó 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 tó, mojúbà rẹ bàbá. Ọlọ́run ọba mi atẹ́rẹrẹ kárí ayé, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ aṣọ, tó tẹ́ sánmọ̀ bí ẹni tẹ́ní, wọ́n ní tó fi ọ̀run tó fi ṣe ibùgbé, tó wá fi ayé tó fi ṣe ibi ìtìsẹ̀ rẹ̀. Kábíyèsí Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, Alpha àti Omega, Ọlọ́run ọba mi tó ń jẹ́ èmi ní kìnú ẹ̀yà Judah, the mighty and terrible ones. Ah mama, orúkọ Ọlọ́run táwọn ọmọ bẹ̀rù ìmọ̀ ọba mi ló mọ̀ tó bẹ̀rù, ó mọ̀ ju gbogbo eléyìí, gbogbo ìtẹ́ ìmọ̀ gbé dání lọ màmá. Màmá gbé àjẹ́ dání, wọn láwọn ni ìyálóde àwọn àjẹ́. Ọlọ́run ọba mi táwa ń sìn àlójú àjẹ́ lọ. Ọlọ́run ọba mi òun ló dá èpo ẹ̀pà tẹ́lẹ̀ fi ń fò yẹn. Ọlọ́run ọba mi ló dá ayé àti ọ̀run. Á kábíyèsí o, ó tún wá fi àwọn ènìyàn ó fi jọba lórí gbogbo ohun tó dá. Wọ́n ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ah màmá, epo ẹ̀pà Ọlọ́run mi ló dá àwọn apájẹ́ ilé ayé ni. Ọlọ́run fún wa ní agbára. Àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwa tá a bẹ̀rù Elédùmarè nìkan ṣoṣo, tá ò sínú ẹgbẹ́ àjẹ́, tá a sínú ẹgbẹ́ oṣó, tá a sínú ẹgbẹ́ èmèrè, ó fún wa ní agbára. Àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ni mo sọ o.
Èpo ẹ̀pà yẹn, màmá, a máa pàjẹ́ ni. A ní àwọn onífá tó dá o, tí wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run Elédùmarè, tí wọn ò kì í ṣèkà, tí wọn ò bá tọmọ lọ́mọ jẹ́ rí. Awẹ́mọ̀wẹ̀rìṣà, àwọn agbọ́mọlà, béèyàn bá sunkún dọ́dọ̀ wọn, á jẹ́ kó rẹ́rìn jáde. Àwọn túdètúdè, àwọn tó yẹ pé báyé bá dè wọ́n mọ́lẹ̀, wọ́n á tún bá wọ́n á tú ni pé láéláé, bírú yín bá dè wọ́n, aláwọn oníṣẹ̀ṣe kan tí ó tú. Táwọn náà bá mú ewé tó bá ja, wọ́n ní ìbẹ̀rù, wọ́n á tún fi wọ́n ní kọ́lọ́hún Elédùmarè kó bá wọn fi àṣẹ sí pé ìwọ ewé kò jẹ́. Bí wọ́n bá fẹ́ fi omi sí àgbo gan, wọ́n tún sọ fọ́lọ́hún Elédùmarè, à àgbo yìí jẹ́ ó jẹ́. Màmá, kò sí agbára kankan tó ju agbára Ọlọ́run Elédùmarè lọ, torí òun nìkan ni gbogbo ẹyọ kan Ọlọ́run ẹyọ kan ẹ̀, òun ni gbogbo ayé máa padà. Àtẹ̀yìn náà màmá, láì gbogbo wa máa lọ padà lọ jíì fún tó bá dọjọ́ kẹyìn. Ṣùgbọ́n ẹjọ́ ń bẹ lọ́run gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣèkà, ẹ̀yin tẹ̀ ń bà tọmọ lọ́mọ jẹ́, ẹjọ́ ń bẹ lọ́run o. Ẹjọ́ ń bẹ lọ́run àrò káwọ́ pẹ́yìn, ẹjọ́ ń bẹ lọ́run àrò dákẹ́, ẹjọ́ ń bẹ lọ́run.